Mi ò gba ìdájọ́ tribunal wọlé, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní máa lọ, Adébútú. Ládi Adébútú tó jẹ́ olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ti ní òun kò gba ìdájọ́ tí ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye ìbò ní ìpínlẹ̀ náà gbé kalẹ̀ lórí ètò ìdìbò àwọn. Adébútú ní ìdájọ́ náà bani lọ́kàn jẹ́ púpọ̀ tí ó jẹ́ ìdúnkokò ńlá sí ètò ìjọba àwarawa. Ní ọjọ́ Àbámẹ́ta, 30 oṣù kẹsàn-án ní ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò náà dá ẹjọ́ tí Adébútú pè tako gómìnà Dàpọ̀ Abíọ́dún nù pé ẹja ni ẹjọ́ náà. Ètò ìdájọ́ náà ló wáyé fún wákàtí 11. Àjọ tó ń rí sí ètò ìdìbò ní Nàìjíríà, INEC, kéde Dàpọ̀ Abíọ́dún ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ náà. Adébútú tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP tó tẹ̀lé nígbà tí òun rí ìbò tí iye rẹ̀ jẹ́ 262,383. Ní báyìí, ẹgbẹ́ òṣèlú PDP yóò gba ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ láti gba ẹ̀tọ́ wa padà ní ìpínlẹ̀ Ògùn. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.